Hey, àwọn ìran ilé mà sì tún lágbára kẹ. Àwọn èrè ilé tún gbẹnu tán. Ìran tí Prophet Mayowa tuntun nínú fọ́nrán yìí nípa oṣù October tá a ṣẹ̀mú yìí, ó tún le koko. Hey, ẹ̀yin èèyàn, bó ni ìran yìí, bó ló ṣe bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wí? Bó ló ṣe bá Ààrẹ Bọ́lá Tinubu wí? Bó ni ìran yìí, bó ló ṣe so mọ́ Lekki Toll Gate, níbi tí EndSARS protest ti wáyé, tí ìṣẹ̀lẹ̀ àjálù, ìṣẹ̀lẹ̀ burúkú sì ti wáyé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ ẹ̀mí wọn nù níbi bẹ̀? Ìran ilé ìtún le koko. Kí ni tí Prophet Mayowa ní Ọlọ́run mú àwọn rí nípa Lekki Toll Gate? Kí ni ìran tí Ọlọ́run mú wọn rí nípa àwọn olórin ẹ̀mí tí wọ́n ti darapọ̀ mọ́ iṣẹ́ eré orí ìtàgé? Irú ìran wo tún ni Ọlọ́run fún Prophet Mayowa rí tí wọ́n fi ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti gbàdúrà ní kíkankíkan, ká gbàdúrà against sudden death, ìyún ikú òjijì, ká sì gbàdúrà against state of emergency, ìyún òfin kónílé ó gbélé? Ah, ìran eléyìí tún kún nǹkan kì í sínú ẹ̀, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ tún jẹ́ ká jọ gbé àwọn ìran tí wòlíì Máyọ̀wá tí wọ́n tún tú nínú fọ́nrán yìí. Ẹ tún jẹ́ àjọgbé ìyẹ̀wò, kẹ́ẹ̀dẹ̀ máa fòpínìọ̀ yín lórí ẹ̀ sí comment.
The number one,
Ohun àkọ́kọ́ tí Ọlọ́run sọ fún mi yóò ṣẹlẹ̀ lóṣù yìí.
The month of October
Oṣù October
is a month of judgment.
ó jẹ́ oṣù ìdájọ́.
The month of October
Oṣù October ó jẹ́ oṣù ìdájọ́.
is a month of judgment. When you read the Second Corinthians
Tẹ́ bá ka ìwé Kọ́ríńtì kejì
chapter 5,
orí 5,
yes, verse 10 there.
ẹsẹ̀ 10.
The Bible says, "For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body according to that he had done, whether it's be good or bad."
Bíbélì wípé gbogbo wa la ó dúró níwájú ìtẹ́ ìdájọ́, kí gbogbo èèyàn lè gba èrè ohun tó ṣe nínú ara gẹ́gẹ́ bí ó ti ṣe, bóyá ní rere àbí ní búburú.
So the month of October
Oṣù October
is a month of judgment.
ó jẹ́ oṣù ìdájọ́.
It's a month of judgment.
Ó jẹ́ oṣù ìdájọ́.
Please, I want to beg you.
Mo fẹ́ bẹ̀ wá.
Ẹ béèrè fún àánú.
Ask for mercy.
Plead for mercy.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú.
Plead God for mercy. Always.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú ní gbogbo ìgbà.
Plead God for mercy.
Ẹ bẹ̀bẹ̀ fún àánú lọ́wọ́ Ọlọ́run.
And that is the reason why I now understand the reason why he told us
Mo ṣẹ̀ṣẹ̀ wá ní òye tó ṣe sọ fún wa
that our 7 days fasting we started to is a annual fasting.
wípé àwẹ̀ àti àdúrà ọjọ́ 7 tó bẹ̀rẹ̀ lónìí, ọdọọdún la máa ń ṣe é.
Prayer and fasting. He did not even allow me to write any prayer point for anybody.
Kò jẹ́ kí n kọ kókó àdúrà kankan fún ẹnikẹ́ni.
He said everybody should ask for mercy.
Ó ní kí gbogbo èèyàn máa bẹ̀bẹ̀ fún àánú.
So we titled it Mercy from God.
Àwa sọ pé àánú látọ̀dọ̀ Ọlọ́run wá.
So I beg you, ask for mercy.
Mo bẹ̀ yín, ẹ bẹ̀bẹ̀ fún àánú.
Always.
Fún ní gbogbo ìgbà.
Always.
Ní gbogbo ìgbà.
This month especially.
Pàápàá jùlọ nínú oṣù yìí.
Olúwa fi àánú gbà wá.
Oh Lord, deliver us by mercy.
Because there will be strange judgment.
Nítorí pé àwọn ìdájọ́ abàmì máa ṣẹlẹ̀.
Don't say I did not say it o. So there will be strange judgment.
Àwọn ìdájọ́ abàmì.
Number two.
Ìkejì.
Number two.
Ìkejì.
Pray against state of emergency.
Ẹ gbàdúrà lòdì sí ogun kí onílé ó gbélé.
State of emergency in some states in Nigeria
Ní àwọn àwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ibì kan ní tí ò ń ṣe orílẹ̀‐èdè Nàìjíríà.
and in some places other countries. I have prayed also,
Mo ti gbàdúrà, àmọ́ mo gbọ́ dáadáa.
but I had it clearly. I just had state of emergency.
Mo kàn gbọ́ wípé ogun kí gbogbo ènìyàn dúró sínú ilé rẹ̀, ẹ má rìn ní àwọn ibì kan àwọn ìpínlẹ̀ kan àtàwọn kan ibì kan lágbàáyé, ogun kí onílé ó gbélé.
In some state and some places in the world. State of emergency. Number two, number three.
Ìkẹta.
Children of God should pray against the rampant sudden death.
Wọ́n ní kí àwọn ọmọ Ọlọ́run kó gbàdúrà lòdì sí ikú òjijì tó máa wọ́pọ̀ lóṣù yìí.
Please, I beg you.
Mo bẹ̀ yín o.
This one is for this month and also for November.
Eléyìí wà fún oṣù yìí àti fún oṣù kọkànlá.
Sudden death.
Ikú òjijì.
It will not happen to us.
Kò ní ṣẹlẹ̀ sí wa.
You will know where I'm coming from now.
Ẹ máa mọ ibi tí mo ti ń bọ̀ báyìí.
Number four,
Ìkẹrin.
I want to enlighten us.
Mo fẹ́ ṣí wa níyè.
And this is the message.
Ọ̀rọ̀ náà sì leléyìí.
There are spell.
Ègún wà.
Spell. N ta ti fi bò wọ́n lójú.
There is a evil covering.
Being used to cover Nigerians.
Ìbòjú wà tí wọ́n ti fi bo àwọn ọmọ Nàìjíríà lójú.
You will not believe it.
Ẹ ní gbàgbọ́.
I'm not saying you should believe me o.
Mi ò ní kẹ́ gbà mí gbọ́.
Majority in Nigeria is under spell.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n wà lábẹ́ ìbòjú òkùnkùn.
And the secret is that they the spell, they did it through the air. Bí atẹ́gùn yẹn bá ti ń fẹ́ lù àwọn èèyàn.
Àṣírí ni pé they did this thing, wọ́n ṣe sínú atẹ́gùn as the wind is blowing.
People are not normal. Their thinking are not normal. You may not believe this thing,
Àwọn èèyàn bó ṣe ń ronú. O lè má gbàgbọ́ ohun tí mò ń sọ yìí.
but I have said my own.
Ṣùgbọ́n mo ti sọ tèmi.
Go and pray against evil spell.
Ẹ lọ gbàdúrà lòdì sí ìbòjú òkùnkùn.
They are renewing that thing every time.
Ìraniníyè. Wọ́n sọ ọ́ di ọ̀tun ní gbogbo ìgbà.
I know what I'm saying o.
Mo mọ ohun tí mò ń sọ o.
Take a step, pray against it.
Ẹ gbé ìgbésẹ̀. Ẹ gbàdúrà lòdì sí.
Evil spell.
Ẹ gbàdúrà lòdì sí ìbòjú òkùnkùn.
That's number four.
Ìkẹrin.
Number five.
Ìkarùn-ún.
Beware of Lekki Toll Gate.
Ẹ ṣọ́ra fún Lekki Toll Gate.
That area,
Ibẹ̀ yẹn,
in the vision I see o,
nínú ìran tí mo rí,
is a sucking arena, sucking of blood.
Ibi ìmùjẹ ni.
Sucking of blood.
Ibi ìmùjẹ ni.
Lekki Toll Gate.
Lekki Toll Gate.
I beg you don't, you may not understand what I'm saying, though. It's okay.
Ẹ lè má lóye ohun tí mò ń sọ, àmọ́ kò burú.
Don't do any round up progression of protest or whatever. It's a they are, in fact, kì í ṣe kó tó di pé wọ́n pààyàn gan gbà yẹn gan, ibẹ̀ yẹn wọ́n rí nǹkan mọ́ bẹ́ẹ̀.
Before they killed people there, that place, something has been buried there.
I will tell you the truth o.
Màá sòtítọ́ fún yín.
So beware.
Ẹ ṣọ́ra.
People living around that place.
Àwọn èèyàn tó ń gbé ní àyíká yẹn.
Beware.
Ẹ ṣọ́ra.
You are passing there, beware.
Ẹ ń gbàbẹ̀, ẹ ṣọ́ra.
Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa pa títì làárẹ̀.
Our blood will not be used as a sacrifice.
Number six.
Six. Ìkẹfà.
I released a message more, maybe like three times now or two times or so.
Mo ti fi ọ̀ràn kan ránṣẹ́ nínú àwọn fọ́nrán tó ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta.
Since January I've been releasing maybe two, three times.
Láti inú oṣù kínní ni mo ti ń sọ, á ti tó ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta.
And the Lord showed me.
Olúwa fi hàn mí.
What is the message?
Kí ni ọ̀rọ̀ náà?
I came out to say the truth about the gospel artist
Mo jáde láti sọ òtítọ́ nípa àwọn akọrin ẹ̀mí
who became entertainer.
eléyìí tí wọ́n ti di eléré orí ìtàgé.
I don't have anything with you people.
Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín o.
I've just said the truth as I've been sent.
Mo kàn sọ òtítọ́ ni bí a ti rán mi.
Why few, some of them now went into their even cut, even carcass,
Mélòó àwọn mélòó kan nínú wọn ṣara wọn jọ, wọ́n lọ sí ìmùlẹ̀ òkùnkùn.
and they went to go and do rubbish to themselves, not me.
Wọ́n mú orúkọ ara wọn lọ láti lọ ṣe ibi sí láì ṣe mi.
Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ yìí.
Hear this word.
Olúwa sọ pé ìdájọ́ ti wà lórí yín already.
The Lord said there is a judgment on you already for what you have done.
Èmi ń sọ Ọlọ́run o.
I'm not God.
I'm not God o.
Mi ò ṣe Ọlọ́run.
I have no power.
Mi ò ní agbára kágbára.
But anything I'm being sent, ìwọ náà fi ẹ̀mí rìnrìn àjò rẹ̀.
Ṣùgbọ́n ohun tí a bá fi rán mi. You too, you test it in the spirit if it is true or not.
So àwọn tó lọ sí ibi kọ̀rọ̀ ibi tó ti lọ sí
Those that went to evil coven
to go and do rubbish, to throw evil to themselves, not me.
láti lọ ṣe ibi, Láti ta ọfà ibi síra wọn láì ṣe mi.
Olúwa ní there is a judgment.
The Lord said ìdájọ́ ti wà lórí yín.
Máa ibi tó bá mọ̀ wọ bẹ̀ báyìí.
Wherever you know, go there now.
Orí in tó bá ṣe ló máa gbà.
Because whatever you do, you get the reward.
Galatians 6:7.
Ìwé Galatia orí kẹfà ẹsẹ̀ keje.
In tó bá gbìn ló máa ká.
Whatever you sow, you will reap.
Àkókò láti gbìn àwọn nǹkan tẹ́ ti so yẹn báyìí.
The time to sow all what you have to reap all what you have sown.
Máa sá kìjàkìjà kiri o.
Start running helter skelter.
Fún àwọn tó lọ ṣe iṣẹ́ yẹn.
For those that went to do that thing.
Number 7.
Ìkeje.
Please, which ọba is in Ẹ̀pẹ́?
Ọba olówó àlẹ́pẹ́.
Eh? Eh? Hello? Mi gbọ́.
Which Oba is in Epe?
Ọba wo ló wà ní ìlú Ẹ̀pẹ́?
I don't really know.
Mi ò mọ ọba tó wà ńbẹ̀.
But I heard Epe.
Ṣùgbọ́n mo gbọ́ Ẹ̀pẹ́.
The people of Epe should pray.
Àwọn ará Ẹ̀pẹ́ kó gbàdúrà.
They should pray.
Kó gbàdúrà.
There is a strange thing coming there.
Ó ní nǹkan kan tó máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn láìpẹ́.
And they want to Ẹ̀gbọ́n, wọ́n fẹ́ sá pamọ́ síbẹ̀.
Ábàmì. They want to hide in that Ẹ̀pẹ́ area.
Tí ọba bá wà lẹ́pẹ́, ọba yẹn kọ́ bá wa sọ fún
If there is a king in Ẹ̀pẹ́, let them tell the king.
kí wọ́n mójútó ibẹ̀ yẹn o.
They should take care of that area.
Wọ́n sá síbẹ̀.
People are hiding there.
Ó tọ́ba bá wà níbẹ̀, ó máa kàn ó náà lára tí kinní yẹn máa bẹ̀rẹ̀.
If there is a king there, whenever that thing starts, you'll be affected as well.
I don't really know the history of that place.
Mi ò mọ ìtàn ibẹ̀ yẹn.
But I heard Ẹ̀pẹ́.
Mo gbọ́ Ẹ̀pẹ́.
They should fish out all those bushes.
Kọ́ wo àwọn igbó wọ̀nyẹn.
Àwọn kankan sá síbẹ̀.
Some things are hidden there.
And it will affect both the small and the head.
Ó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ wẹ́wẹ́.
And if even they have a king there, it's going to affect the king.
Bọ́ bá lọ́ba gan, ó máa kàn án.
Ó lágbára o. Àwọn ìran tí Prophet Mayowa tú nínú fọ́nrán yìí mà lè pọ̀ o. Kí ló opinion ti yín? Ojú wo lẹ́yìn fi rí? Ìyàwó ló kọ sí yín? Ẹ máa bá mi sọ sí comment ẹ. Àmọ́ ẹ má jẹ́ ká tún kó àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà dànù. Ẹ jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè yìí ká kún fún àdúrà kọ́lọ́n bá wa bí ibi wó dànù. Ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà pẹ̀lú wa lórí ìkànnì yìí, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà lórí péèjì wọn ẹ̀, torí wọ́n ní ìpolówó ọjà báyìí òun ni àgúnmu òwò. Ẹ yá, ẹ jẹ́ á lọ gbọ́ ìpolówó ọjà yìí ní ráńpẹ́, and please don't forget to subscribe, like, share and follow us.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.